Adígbárà fún orílẹ̀-èdè Yorùbá Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ti pàdánù ìyá rẹ̀. Ìkéde yìí ló wá lójú òpó ayélujára Sunday Ìgbòho tí agbẹnusọ rẹ̀ Ọláyọ̀mí Kòíkì sì fìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí Kòíkì ṣe sọ, ó ní ìyá Ìgbòho jáde láyé lọ́jọ́ 22 oṣù keje ọdún 2023. Mo ń fìdí rẹ̀ múlẹ̀ lénìí ọjọ́ 22 oṣù keje ọdún 2023 pé màmá olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ti jáde láyé. Nínú ọ̀rọ̀ rẹ̀, olóyè Adéyẹmọ ní ó ṣeun láàánú pé ìyá òun ti fi òun nìkan sílẹ̀, kò dẹ̀ sí ẹni tí òun fojú jọ. N kò fẹ́ kó lọ báyìí, n kò fẹ́ kó fi èmi nìkan lẹ̀ sí ayé yìí. Ìyá mi, ta ni kí n kọjú sí báyìí? Ó nira fún mi láti sọ pé ó dìgbà ó ṣe, nítorí èyí pọ̀jù fún mi láti gbé. Tí a bá gbàgbé, ṣáájú ni agbẹjọ́rò Sunday Ìgbòho Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì fìdí rẹ̀ múlẹ̀ pé gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ìran Yorùbá náà kò ní pẹ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Sunday Ìgbòho di èrò àhámọ́ lórílẹ̀-èdè Benin lọ́dún 2021 lẹ́yìn tí àjọ DSS ṣe ìkọlù sí ilé rẹ̀ pẹ̀lú ẹ̀sùn pé ó pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlájẹ́ngbèsì nínú ìfọ̀rọ̀wérọ̀ tó sọ pẹ̀lú iléeṣẹ́ BBC News Yorùbá ní gbogbo ètò ló ti bẹ̀rẹ̀ láti ṣe ayẹyẹ ìpadàbọ̀ sílé Sunday Ìgbòho láìpẹ́.